Ọ̀rẹ́, nǹkan tó bí mi nínú jù pẹ̀lú ọ̀rọ̀ ọ̀nà aṣítọ́ ń ṣe yẹn, ó yẹ kán máa wet ilẹ̀ yẹn ní every morning.
Daddy, ẹ káàsán sir.
Ah, God be with you.
Ẹ máa pẹ̀lẹ́ o, madam.
Ẹ ra sir.
Madam G ò kọ́ nìyẹn.
Kí ló ṣe ń tọ́jú yín kọ́rẹ́ lọ́wọ́?
Ṣé mo lè bá yín sọ̀rọ̀ sir?
No, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Daddy, ẹ wo family mi ràn o, especially ọkọ mi. Ẹ wo ọkọ mi ràn o. Ẹ wo marriage mi ti ń crash, èṣù ti ń gbénu ọkọ mi.
Marriage yín crash?
Bẹ́ẹ̀ ni sir.
Ṣé forí sọ nǹkan ni?
Ilé wa ti ń dàrú. Mo dẹ̀ ti ń ronú kí n kẹ́rù jáde, torí gbogbo nǹkan tó bá máa gbàjọba ọ̀run lọ́wọ́ mi, mi tí ẹ fẹ́ rárá.
Bí Kristi ṣe kọ́ wa nìyẹn, ohun gbogbo tó bá ti lòdì sí ti Ọlọ́run, ká jìnnà sí. Bọ́ kí náà ṣe ilé mi nà?
Lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, bíi ẹni mo lè sọ̀rọ̀. Tó bá ti di alẹ́, tèmi àti ọkọ mi bá ti wà nulẹ̀, bí kán máa gbọ́wọ́ pé ọkọ àtìyàwó fẹ́ ṣeré, ṣe mọ̀ tọ́nà ń dẹ̀ fi kọ́ wa náà ni missionary, lọ́kọ mi bá yí mi báyìí, ní ó bá ní kí n kúnlẹ̀ pé òun fẹ́ gbẹ̀yìn wọlé.
Doggy nìyẹn.
Jésù, doggy. Ah, Jésù má gbọ́ lẹ́nu mi o. Ọkọ mi á bá ní kí n dẹ̀yìn délẹ̀. Ní irújọ́ kan, ó bá ní kí n dọwọ́ bo ògiri. Daddy, mo ní mi ìgbọ́rọ̀ eléyìí rí, mi ì ṣe o. Eléyìí tó wá ṣẹlẹ̀ lálẹ́ àná tí mo fi wò pé ìgbéyàwó wa ti túká, pé tẹ̀ máa kó jáde ni, ló bá ní kí n ṣí kinní kò ń
Ẹ fẹ́ lá plate.
Làwọn náà bá gbé tí wọ́n jáde náà, bá ní kémi mọ́ ọ́.
Kó máa make speech.
Jésù, Jésù, daddy, mi ò lè wò ó. Mo gbé ojú sókè, mo níbo lójú ẹ wọ ojú tí mo fẹ́ fi wo ìjọba ọ̀run, tí mo fi ń wo Jésù lórí igi àgbélébùú.
It's alright, Sister Mary, Olúwa yóò wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ṣé gbogbo nǹkan tí ọkọ yín ṣe kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ ni daddy. No, èmi á kó jáde o, torí mo mọ̀ pé ó ti fẹ́ kó ẹ̀ṣẹ̀ ràn mí.
Gbogbo àwọn nǹkan tí daddy yín ní kẹ́ ṣe yẹn, Bíbélì gan sọ pé ohun tó bá ti ní kó o ṣe, kó ṣe é. All these things tó fẹ́ yẹn, all right. Ṣé rí gbogbo style tọkọ yín ní kẹ́ ṣe yẹn? Mo rí tẹ̀sán style kan tán ní ẹni kan ní kẹ́ dojúkọ ògiri báyìí. That's good. Ọ̀rọ̀ Yorùbá ni wọ́n ti lọ mú style yẹn wá. Àwọn Yorùbá máa sọ pé àpáàdì tó bá dojúkọ ògiri ńkọ́?
Kiri ló ń ṣe.
Ta ni tiẹ̀ yín? Tọkọ yín nìyí. Nígbà tá a ti so yín pọ̀, ṣẹ́ríkálẹ̀ àwọn nǹkan tá à ń sọ yẹn ẹ fẹ́ ṣe níta pẹ̀lú ẹlòmíì ló bọ́ sí ẹ̀ṣẹ̀ bọ́ pé ọkọ yín lẹ fẹ́ ṣe. Ah, ọkọ yín gan ò ní style, wọ́n máa ní láti wá rí mi.
Mi kò yé mi.
Ayé bẹ́bẹ́, I'm a bastard style creator.
Daddy, ojú wo lẹ fẹ́ fi fèsì Jésù?
Ó ní kan báyìí ọmọ
69 nìyẹn.
75 ni, that is scissors.
Daddy.
Abẹ nìyẹn, bígbà tí wọ́n ń la.
Ẹ mọ sísọ́ọ̀sì.
My dear, I go lie for you. Tọkọ yín bá ní kọ̀dí làwọn fẹ́, ok, èmi lẹ fẹ́ kọ̀dí sí, ẹ kọ̀dí sí wọn. Anything tí ìyàwó mi bá ti fẹ́ tí kò fi ní wò ta, it is my responsibility to do. Ṣé kí n bá ọ̀sẹ̀ bẹ́ẹ̀ mo máa ń lá plate mọ́ mi.
Jésù.
Why not?
Daddy, daddy, Jésù lẹ́nu ẹ̀wọ̀n sí i. Daddy, Jésù lẹ́nu ẹ̀wọ̀n sí i.
All these things Mi ò mọ̀ o. Mọ́mì ló kọ́ mi pé nǹkan táwọn fẹ́ nìyẹn. Ó ní kan tán tiẹ̀ ní ká ṣe ń kíṣìn jọ kan báyìí, wheelbarrow láì lọ ọjà.
Jésù.
Àtúwà mú.
Daddy.
Ìyẹn ò da, especially ṣaṣọ yìí yìí wà wà.
Ah, Jésù.
Olúwa ò bínú sí. I am your pastor, mi dẹ̀ lè kó ẹwọ náà. Now, bó ṣe ń lọ ilé ni kò máa lọ. Another thing.
Mo ti di ẹrù mi sílẹ̀ already.
O gbọ́dọ̀ ní aṣọ tí obìnrin wọ̀ ń lé. Ẹ lọ wá bí wọ́n ṣe múra moderately. Ẹ wá wọn, ẹ wà ń bra nìkan pẹ̀lú pant or bikini.
Jésù.
Ẹ wọ̀.
Ṣebí láàrin ìwọ àtọkọ ẹ ni.
Ẹ rìn wájú wọn, ẹ lọ wọṣọ obituary. Òkú tó ti kú bíi 6 years ago, òkú tó kú gan, ó ti dọ́run, ó ti gbàgbé pé òun kú. Ẹ máa rorò mọ́ra ní èjẹ. Let him see your structure. Ẹ ṣèdí bàlàbàlà wájú ọkọ yìí, ẹ ṣèdí bàlàbàlà. Yeah, you do it. It's right, it's godly. Ẹ má ṣe síta sí ọkùnrin ọlọ́kùnrin, ẹ ṣe sọkọ yín. God be to now. Ẹ máa lọlé. Bẹ́ẹ̀ ṣe lọlé yìí, ẹ lọ bá ọkọ yín. Mi ò ní kó lọ sínú ayé o, máa lọ sílé yín, kó lọ ṣe rere.
Kọ́ bọ́n ṣe ń make speech. Ẹ náà gbá mic mú.
Jésù bolójú ẹ wá.
Bẹ́ẹ̀ make speech.
Jésù òrùn ẹdẹ gbogbo ibi tó ara yín lẹ̀ ń tàn.
Tàbí.
Ńgbà tí ọkọ ò ti report ẹ fún Jésù, ọkọ ẹ ló lórí ẹ, so whatever tó bá fẹ́, give it to him.
Gbogbo nǹkan tó sọ yẹn kí n ṣe, daddy?
It's allowed.
Jésù wa ń kọ́ sà?
Jésù nífẹ̀ẹ́ sí i.
Bẹ́ẹ̀ni.
Jésù nífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.